Àwọn ní kẹ́ ẹ lọ sí ẹ̀yìn yẹn, all ushers.
Softly, softly. Percussionist, lẹ́sọ̀, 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 lẹ́sọ̀. Àwọn ushers, wọ́n nídìí wọn lẹ́yìn. Ẹ jọ.
Àṣẹ látọ̀dọ̀ bàbá aládùúrà, wọ́n ní gbogbo ẹni tó wà lórí stage pátá, ẹ jẹ́ ká bọ́lẹ̀. Everybody on the stage, wọ́n ní ká bọ́lẹ̀. Everybody on the stage, go down. Yàtọ̀ sí moderator nìkan ṣo ni wọ́n ní kó wà lókè.
Ẹ jọ, ẹ jẹ́ ká pàtẹ́wọ́, bàbá aládùúrà ti dé.
Ó yá, sọ pé dìde, dìde, Akíntóbi dìde, ojó lágbo, dìde, dìde, Akíntóbi dìde, ojó lágbo. Bí àbúrò kàyídá lé sí nìyẹn sírú. Àwàlẹ́ ọ̀lẹ́ kàmá ni àmúyàbá. Ẹ̀rọ orí bí àwòlàwòlà náà dáyà. Ọwọ́ yẹn ò bá bí ara. Dìde Akíntóbi dìde ojó lágbo. Dìde, dìde, Akíntóbi dìde ojó lágbo. Dìde ọ̀nà wa mímọ́, dìde ojó lágbo. Dìde, dìde, Akíntóbi dìde ojó lágbo.
Ìwọ tó mọ̀ kó fẹ́ gbáre lọ́jọ́ tòní. Àwọn wípé bàbá gorí stage, ó fojú kan bàbá ìlọ́dún yìí. Bàbá súré fún ọlọ́dún tó kọjá. Ó dẹ̀ mú ìlérí náà ṣẹ, ó tún rí àṣẹ òun. Ó fi ojú kan bàbá Akíntóbi lọ́dún yìí. Hallelujah méje lọ́kàn.
Dìde alága yìí, dìde ojó lágbo. Dìde, dìde, Akíntóbi dìde ojó lágbo. Ọyá mi sọ́tún kọ́ mi sọ́sì kí àwọn yẹn sọ bí ara sí ọmọ wa. Dìde Akíntóbi dìde ojó lágbo. Dìde, dìde, Akíntóbi dìde ojó lágbo. Ó yá, ju ọwọ́ yẹn méjèèjì, ju ọwọ́ yẹn méjèèjì sí olórí ayé báyìí. Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde. Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde. Olórí ayé máa bú yàyà nìṣó lóde.
Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde.
Àwọn ọmọlẹ́kùn máa tún yàyà nìṣó lóde.
Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde.
Afọbajẹ yóò ní máa jẹ̀mú ògo rere ọ̀bùn ní wọ́ rẹ̀ wá. Ìgbélégún dání bí ó wà láṣẹ òtítọ́ ọ̀bùn níṣẹ́ ládé. Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí mọ̀yọ́mọ́ rẹ̀ nínú ọ̀fìn. Ẹ̀rí máa tún yàyà ìṣọ̀lọ́dẹ.
Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde.
Ó yá, yíra yẹn padà, yíra yẹn padà, kó fi ọwọ́ yẹn lu wọ́kọ́ sẹ́bí àrá sí Olódùmarè. Ẹ̀rí máa tún yàyà ìṣọ̀lọ́dẹ.
Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde.
Ọlọ́run orímọ̀ládé àrò tí ò lẹ́sẹ̀ tó tẹ̀lé lọ́sẹ̀ méjì bá o. Ẹ̀rí Àjàyí ọba mi agbanilágbàtà tí gbàrà létí máa gbàrà oko. Ẹni Àjàyí bá gbàgbà tí ò lè gbàlagbà tán igúnnugún ẹ̀bọ̀rà ní máa gbólúwa rẹ̀. Ẹ̀rí máa dùn yọ́yọ́ ìṣọ̀lọ́dẹ.
Ẹ̀rí máa bú yàyà nìṣó lóde.
Ó pàtẹ́wọ́ tiẹ̀ yẹn bí tó gbé wáyà o. Àràbàrí bíjà wọ́wọ́.
Rí bí ìjà wọ́wọ́.
Àlẹ́ àlíwú jọ̀nà sọ́ọ̀kà. Ẹ̀rí àríbí àwùjá lè múra bàtà tí àná ìdírí wàsáwà ti jálíwú. Arábárí bí ìjà wọ́wọ́.
Àràbà rí bí ìjà wọ́wọ́.
Arábárí bí ìjà wọ́.
Àràbà rí bí ìjà wọ́wọ́.
Ẹ̀mí mímọ́ arábárí bí ìjà wọ́wọ́.
Àràbà rí bí ìjà wọ́wọ́.
Olórí ayé arábárí bí ìjà wọ́.
Àràbà rí bí ìjà wọ́wọ́.
Ẹ̀mí akíntọ́bí arábárí bí ìjà wọ́.
Àràbà rí bí ìjà wọ́wọ́.
Jésù Olúwa wa. Ìwọ tó bá rí aleluya ńlá yìí ké pẹ̀lú ìfòsókè ayọ̀ ńlá kan, ogun ayé rẹ̀ wọlé lọ́wọ́ túgẹ́.
Hallelujah.
Náwó ẹ̀yẹn méjèèjì sókè báyìí.
Stretch up your two hands right now.
Ju ọwọ́ yẹn dáadáa sókè báyìí. Ó fi ọwọ́ yẹn luwọ́ tí ó sẹ́ bí ara ni o.
Wave it to God. You will wave it.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún wíbẹ̀ kí n gbọ́.
The testimony of Ajayi is giving me a new glory.
Ọlọ́run Àjàyí ṣe mí lógo ọ̀tún.
God of Ajayi has given me a new glory.
Ó wàá fi ọwọ́ yẹn luwọ́ tí ó sẹ́ bí ara dáadáa sí Olódùmarè.
You will clap. It will sound as a thunder.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún o.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Mo tún wá ọwọ́ Ọlọ́run Akíntóbi.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Mo tún wá débi Ọlọ́run Akíntóbi. Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún. Ọmọ ewúrẹ́ ẹgbá àwọn kì máa jẹ̀bi ẹ̀gbá o. Àjàyí ògidì olú oníkànga àjípọ̀ òbomi òṣùrù ẹ̀dá bá bolúṣẹ́gun. Ọ̀dàmùrètè bọ́pá àdúrà lọ́wọ́ bàbá àbíyè wa o. Ọlọ́run Àjàyí ṣe mí lógo ọ̀tún. Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún. Gẹ́gẹ́ bí ẹni tó ń wá ògùn ọ̀tún, òfin ọwọ́ yẹn lùwọ́ ọwọ́ yẹn ò sẹ́ bí ara.
Let your hands sound as a thunder.
Ọlọ́run Àkìlàbí wá ṣe mí lógo ọ̀tún.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Ọmọ ẹlẹ́yọ̀ àjòrẹ́ ọmọ ajẹmisara. Ọmọ eré tápà ni mo lè jẹ́ àwẹ̀ tápà ni mo lè gbà. Bódìjọ́ òkú tápà mi ò ní sí nílé. Ta ní bá ní mú tutù òwú ta ní máa bá ní máa bá ara òyìn wọn. Ọlọ́run Àjàyí wá ṣe mí lógo ọ̀tún.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Ọlọ́run òkìrí àwa ṣe mí lógo ọ̀tún. Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún. Ó yá fi ọwọ́ yẹn luwọ́, fi ọwọ́ yẹn luwọ́, fi ọwọ́ yẹn yíra padà.
Let the atmosphere change.
Ọlọ́run Akíntóbi wá ṣe mí lógo ọ̀tún.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Aláwùlámà ní ó káwá sáfàlẹ̀ àhìlì húdù. Alamuya ntara mpaka hulumu àti húdù lulẹ̀ àsáfàlẹ̀ àlíkì. Bilamuya nàrọ̀bìlà. Àwa kuludu na ìsájànà tàbí aláwùlù mú jíìrì sínú. Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Ẹ̀rí Àjàyí ṣe mí lógo ọ̀tún.
Tó bá ti gba ògo yẹn tán, jẹ́ kí ológun kó máa gbógun ẹ̀ lọ bí ọwọ́ yẹn dúró dáadáa. Ọ̀dà ẹ̀sọ́ bọ́lọ́gùn o, kó gbógun rẹ̀ lọ èmi ò fẹ́.
Ẹ̀sọ́ bọ́lọ́gùn o, kó gbógun rẹ̀ lọ èmi ò fẹ́.
Lè bá ìkàtẹ́wọ́ yọ sẹ́bi ara sọ́lọ́.
Tap your feet on the ground.
Ẹ bá mi sọ fọlọ́gùn tó ń yẹ́gun ogun sí mi, tó ń fogun ayé jani, tó máa gbógun rẹ̀ lọ, èmi ò máa fẹ́.
Ẹ̀sọ́ fọlọ́gùn tó gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Ó yá, kó gbógun rẹ̀ lọ, èmi ò fẹ́.
Gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun rẹ̀ lọ, èmi ò fẹ́. Kó gbógun rẹ̀ lọ, èmi ò máa fẹ́.
Gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun rẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun rẹ̀ lọ, èmi ò máa fẹ́.
Kó máa gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun rẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun rẹ̀ lọ, èmi ò fẹ́.
Kó máa gbógun ẹ̀ lọ, èmi ò fẹ́.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ọlọ́run ẹgbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ọmọ aráyé rò pé ó ti tán fún mi.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ọlọ́run Akíntóbi bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù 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 bá ó sọ̀rọ̀.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ọlọ́run Akíntóbi bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ọlọ́run agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe.
Ẹ̀rí agbọ́ Jésù bá mi ṣe kó yá.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.